Now, Tinubu tó support ẹ̀ rèé o. Ẹ wá wo the next video clips tẹ́ máa rí. Ìyàwó vice president wa ló point attention wa sí the next video yìí, tó rà sọ fún pé we are working on the half blood Yorùbá. Amẹ́ríkà náà bí ọmọ yẹn sí, kò délẹ̀ Yorùbá rí, bọ̀bà bẹ́ẹ̀ Yorùbá, ìyá ẹ̀ Yorùbá. Ó wà impressed pẹ̀lú nǹkan tá à ń ṣe, ó wà so encouraged. Kò believe pé àwọn Yorùbá kan lè wà so committed láti fẹ́ change course of history for the good of the generation yet unborn. So ó put gbogbo energy ẹ̀ láti support YYF. Òun ló point attention wa pé ká lọ wo the next video tí mo fẹ́ show fún yín, pé ká wo body language Akérédolú nígbà tí Tinubu ń sọ̀rọ̀ tó ń condemn Obi, tó pe Obi idea. Obi ní pé kán ṣí border, kán ṣí, kán lọ appropriate Benin Republic port. Tinubu sọ pé containerized economy tó ń destroy Nigeria ni. Nígbà tí Tinubu ń condemn Obi, tẹ bá wo body language Akérédolú, ẹ máa rí i pé inú ẹ̀ ò dùn sí Tinubu nínú next video tẹ fẹ́ wò, nítorí pé Obi ọmọ Ìgbò ni, ìyàwó Akérédolú ọmọ Ìgbò ni. Ẹni tó bá ti fi half Yorùbá sí position, kó mọ̀ pé òun lòun fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Àwa Yorùbá tá à ń dìbò fún àwọn tí ò kì í ṣojúlówó ọmọ Yorùbá, àwa là ń bayé àwọn ọmọ wa jẹ́ àtàwọn ọmọ wa tá àti ìbí. Torí wa bá pé ó jẹ́ kẹ́ béèrè question lọ́wọ́ ara yín: kí ló dé tí Fúlàní ò kí ń lo half Yorùbá láti ṣe governor, àbí láti ṣe senator, àbí láti ṣe House of Rep, àbí láti ṣe State House of Assembly? Ṣebí a rí àwọn ọmọ tó jẹ́ pé half Yorùbá, half Fúlàní ni wọ́n. Kí ló dé tí wọn kì í lò wọ́n nílùú Fúlàní? Kí ló dé tí àwọn Ìgbò kì í dìbò fún half Yorùbá, half Ìgbò nílùú tiwọn? Kí ló dé? Ibi tó jẹ́ kẹ́ ti já sí nìyẹn. Ẹ̀yin tẹ́ ń fi half Yorùbá sí government of tẹ́ fi ń jẹ governor, tẹ́ fi ń jẹ senator, tẹ́ fi ń jẹ House of Rep nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin lẹ ń jẹ́ káwọn ọmọ wa jìyà. Ẹ wo the next video yìí kẹ́ rí bí Akérédolú ṣe display because Tinubu ń bú Obi. Ẹ wo body language Akérédolú la fẹ́ kẹ́ wò nínú fídíò yìí.
That there is no other way to make business, evolution and revolution in this country without steady power supply. I introduced independent power generating system in Badagry. What did he do? He and Atiku opposed it. I went to court. Who was my lawyer in court? Osinbajo. I won in court. And we started generating 300 megawatts. The first state to do it. Imagine 1999. If Nigeria has made dedication to electricity generation, you will not see Dunlop move out of this country. You will not see Michelin move out of this country. Look at our road. Look at the vehicular density of Nigeria, of Lagos alone. And Obi, they call one man Obi somewhere in one party. He was talking, we create a job. He will create some job. He has not been able to tell us how we can make brake pads for those vehicles. How we can make wheel spanner on our own for those vehicles. And he said, maybe we should go and extend the port in Benin Republic so that we can clear our cargo faster. I call that one container economy, Obi China. There Atiku. What is his name? He said he wants your vote. Will you vote for that man? Will you vote for Atiku? Abatiku tèwo ni? Atiku kan wà bí òkú ṣòun. Ọgbẹ́ ọ̀ẹ́ ẹlẹgbẹ́ kẹlẹgbẹ́ àbí ọ̀gbẹ́ ọ̀ẹ́. Ọ̀rẹ́ wọn mọ̀lẹ́ yóò pa wọn o, àti yé wọn mọ̀lẹ́ ẹ̀rẹ́ kẹlẹgbẹ́ kẹlẹgbẹ́ àbí ọ̀gbẹ́ ọ̀ẹ́.
Ẹ ti rí fídíò ẹ̀ báyìí. You can see nígbà tí Tinubu tó ń condemn Obi, tó pè ní containerized economy Obi China, gbogbo àwọn tó dúró sórí stage yẹn pẹ̀lú Tinubu, wọ́n rẹ́rìn except Akeredolu. Ó ṣòwò pé òun ò nífẹ̀ẹ́ Tinubu, ó ṣòwò pé òun ò agree pẹ̀lú ẹ̀, ó ṣòwò pé òun ò gbà tiẹ̀. Yet Tinubu brought him to limelight ní 2012. Tinubu made him governor twice. A máa ń sọ pé Yorùbá ń gbàbọ̀dé ara wọn. Half Yorùbá l'Akérédolú. Bàbá ẹ̀ ọmọ Ọ̀wọ̀, ọmọ Yorùbá, ìyá ẹ̀ ọmọ Ìjọ, ìyàwó ẹ̀ ọmọ Ìgbò. Torí ẹ̀ ni ò ṣe gbádùn Tinubu, torí ẹ̀ ló ṣe gbàbọ̀dé fún Tinubu tó ń make Akérédolú what he is today politically. Àwọn Ìgbò fẹ́ pa Tinubu ní October 2020. Nnamdi Kanu sọ pé kán pa Tinubu, kán pa Sanwó-Olú. Òun lẹ máa rí the next. After tí wọ́n destroy Èkó, stupid man tó péré ẹ̀ ní Akérédolú, he did nothing to save the interest of his principal, Tinubu. Kò sọ, kò condemn action àwọn Igbo. Ẹ máa rí báyìí, ẹ ti rí bí Tinubu ṣe support ẹ, ẹ ti rí fídíò yẹn tó ní káwọn èèyàn dìbò fún. Ẹ ti rí bí Tinubu ṣe ń lambast Obi, tí kò show, tí kò support nǹkan tí Tinubu ṣe. Ẹ wá wo bí Nnamdi Kanu tó ṣe destroy Èkó ìyẹn lẹ máa wò ó sìn. Ẹ wá rí i pé man, stupid man Akérédolú yìí kò ṣe nǹkan kan lórí destruction Èkó, nítorí pé àwọn Ìgbò ló bàjẹ́, nítorí pé ìyàwó ẹ̀ Ìgbò ni.